Ẹ̀wẹ̀ so dedele dedele rúmọ̀kí pátápátá láì yẹ nìkan kan sílẹ̀. Àwárí Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV ṣí mo kí dédé pátápátá, ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ẹ̀bìnẹ́ mi, ṣí mo kí dédé lé o. Ẹ àwa ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Mo kí gbogbo ilé pátápátá o láì yẹ nìkan kan sílẹ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, gbogbo yín pátápátá ni mo kí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wa ò ní pọ̀, ọ̀rọ̀ ìyànjú tó sopọ̀ mọ́ ọ̀rọ̀ ìṣítí. Bẹ́ẹ̀ ni a ní dára wa lágara. A máa mú ní Matthew 5. Ẹ jẹ́ ká lọ sí Matthew 5. Ń bọ̀. Láti ẹsẹ̀ 13. Ó ní ẹ̀yin ni iyọ̀ ayé, ṣùgbọ́n bí iyọ̀ bá di òbu, kí ni a ó fi mú un dùn? Kò ní láárí mọ́, bí kò ṣe pé à dànù kí ó sì di ìtẹ̀mọ́lẹ̀ tí a tẹ̀mọ́lẹ̀, kó sì di ìtẹ̀mọ́lẹ̀ lí àtẹ̀mọ́lẹ̀ ènìyàn. Ṣé ti rí báyẹn? Ó ní àwa ni iyọ̀ ayé, ṣùgbọ́n tí iyọ̀ bá wá di òbu, ó ní kò ní adùn kankan mọ́. Ó ní ó máa di ìtẹ̀mọ́lẹ̀ fún ènìyàn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, àwa ènìyàn ló fi ṣe example níbẹ̀. Nígbà tá a bá sọ pé àwa ni iyọ̀ ayé, ẹ̀ mọ̀ pé ṣe ló yẹ kí ilé ayé kó máa dùn. Matthew 5 nìyẹn o, orí 13. Èèyàn dẹ̀ tún lè ká lọ sísàlẹ̀ bẹ́ẹ̀. Ẹ wò ó, mò ń gbé yín lọ ní mẹ́lọ mẹ́lọ mẹ́lọ, àmàgúnlẹ̀ sébùté ayọ̀. Ẹ ṣe púpọ̀, ànípẹ́ láàrin ìṣẹ́jú 10 mo ti deliver. Nígbà tí a bá jẹ́ iyọ̀ ayé, ènìyàn tó jẹ́ iyọ̀ ayé tí Ọlọ́run rí fà sí iyọ̀ ayé, ìyẹn mìíní wípé ibikíbi tí a bá wà, ó yẹ kó máa dùn ni. Ó yẹ kí ó máa dùn, kí ìfọ̀kànbalẹ̀ sì máa wà níbẹ̀. Tí ènìyàn kan àti ènìyàn kejì tó bá pàdé, níṣe ló yẹ kán ṣe kí ni, kán múnú ara wọn dùn, kán kẹ́nì kejì kó fi safe, kó fi secured. But kò wá rí bẹ́ẹ̀ mọ́ láyé tá a wà yìí. Bíbélì dẹ̀ sọ pé àwa ni iyọ̀ ayé. Nígbà tí àwa bá jẹ́ iyọ̀ ayé, kí ló dé tó jẹ́ pé àwa tí ìwé mímọ́ tó rí fà àti iyọ̀ ayé, àwa gangan la tún nira wa lára? Iyọ̀ ayé ó mìíní wípé àwa ni iyọ̀ ayé, amúlùúdùn, gbogbo ibi tá a bá wà ó yẹ kó máa dùn ni. Ọkùnrin ni, obìnrin ni, bẹ́ẹ̀ ni ó yẹ ká máa ṣe kí ni, ká máa fi save lọ́wọ́ ara wa, kínú wa kó máa dùn. Ṣùgbọ́n kò wá rí bẹ́ẹ̀ mọ́ láyé tá wà yìí. Kí ló wá dé? Ìwé mímọ́ ní àwa ni iyọ̀ ayé. Bẹ́ẹ̀ ni, a ní kò yé wọn páwa ní iyọ̀ ayé o, ẹ jẹ́ ká fi yé wọn páwa ní iyọ̀ ayé o, kò yé wọn. Exactly. So tá a bá jẹ́ iyọ̀ ayé, wọ́n expect wípé ẹ wò ó, gbà bá come in contact pẹ̀lú ara wa, ó yẹ kínú wa kó lè máa dùn síra wa. Bẹ́ẹ̀ ni, ká sì máa gbọ́ra wa yé. Tí nǹkan bá kù díẹ̀ káàtó, ó ní bá a ṣe máa ṣe tó jẹ́ pé a máa tó, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ láyé tá wà yìí. Kódà ẹni tí ènìyàn méjì wọn ò tiẹ̀ ríra wọn rí, wọn á kàn déédéé di ọ̀tá ara wọn. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ẹni tí ènìyàn ti rí rí. Bẹ́ẹ̀ ló ṣe ń lọ nínú ayé nísìnyí. Kí ló wá dé? Ṣèbí iyọ̀ ayé òun ni ìwé mímọ́ pè wá. Ó ní àwa ni iyọ̀ ayé. Doris Ogerekwe Akaba, ẹ ṣé púpọ̀. Thank you for joining in. Thank you. So ó ní àwa ni iyọ̀ ayé. Nígbà tá a bá jẹ́ iyọ̀ ayé, a gbọ́dọ̀ máa jẹ́ ẹni tó jẹ́ pé ènìyàn rí tó fi ń ṣàríkọ́ṣe, tó yóò jẹ́ kí inú èèyàn kó máa dùn, ẹni àrídùnnú, ẹni téèyàn rí tínú èèyàn ń dùn, téèyàn fi secure, tí kò sí ìpayà, tí kò sí ìdààmú, ẹni tó jẹ́ pé o lè entrust nǹkan sí lọ́wọ́, o lè ṣe dáadáa pẹ̀lú, ẹ lè ṣe dáadáa pẹ̀lú ra yín. Ṣùgbọ́n kò má rí bẹ́ẹ̀ láyé ta wà yìí. Ẹni tó jẹ́ wípé nígbà tí ìwé mímọ́ bá ti lè sọ pé àwa ni iyọ̀ ayé, ó mìíní wípé tí ọmọlàkejì bá ń gun òkè, ńṣe ló yẹ kínú wa kó máa dùn síra wa. Kò máa dẹ̀ tí wá rí bẹ́ẹ̀ mọ́ láyé ta wà yìí.
Bá ti rí ẹni tó ń gun òkè báyìí, ó máa ń jẹ́ ìbànújẹ́ fún ẹlòmíràn. Nígbà mìíràn, wọ́n á lọ wú gbogbo àwọn àléébù ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wú jáde. Kò ń ṣe àléébù yẹn ló, kì í ṣe àléébù yẹn gangan ló fẹ́ wú jáde, bí kò ṣe pé wọ́n fẹ́ jábọ́, wọ́n wá wo nǹkan tó máa lò. Ṣé ti rí báyẹn? Ṣùgbọ́n ìwé mímọ́ sọ yìí pé àwa ni iyọ̀ ayé. Ṣebí tí ẹnìkan bá ń ṣe dáadáa, àwa tó kù, ó yẹ ká ṣe kí ni? Bá tiẹ̀ jókèrè láti wò ó, ó yẹ ká máa fàdúrà ràn lọ́wọ́ ni ipò Ọlọ́run tó gbé ọwọ́ ẹ̀ sókè, kó túbọ̀ máa gbé ọwọ́ ẹ̀ sókè sí i. Ẹni tó dẹ̀ ń bọ̀ lẹ́yìn náà, òun náà láìpẹ́ láì jìnnà á di ara wájú. Bó ṣe yẹ kó máa rí nìyẹn. Kò yẹ kó jẹ́ pé nígbà tí a bá ríra wa tá à ń ṣe dáadáa, nígbà yẹn la máa di ọ̀tá ara wa. Ṣùgbọ́n nígbà tí a bá ṣì ń struggle, tó sì ń dàbí pọ́wọ́ ò tí ì tó, á dàbí ìgbà tó jẹ́ pé àti ẹ̀ ríra wa rárá, àti ẹ̀ mọ̀ pa à ń exist. Ṣùgbọ́n the moment tí ẹni yẹn bá ti bẹ̀rẹ̀, ọwọ́ ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní gbé sókè, tó dàbí ẹni pé recognition ti ń wà fún, nígbà náà la máa bẹ̀rẹ̀ sí ní ṣe kíni? Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ òkú oríṣiríṣi ìlú, wọ́n á bẹ̀rẹ̀ sí ní, kò síbi tí ò sí o. Ẹ gbàgbé ọ̀rọ̀ social media, káàkiri káàkiri àgbáyé ni ó ń wà, nínú ẹbí, ó ń wà nínú ará, ó ń wà láàrin ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ lè jẹ́ ọ̀rẹ́ tó jẹ́ wípé ẹ ẹ five and six nìyí, ṣùgbọ́n nítorí pé kí ni, level yín ó ń dọ́gba. Tí level kan bá ti ń ṣèjì báyìí, ọ̀rẹ́ yẹn ṣe ló máa dàbí ìgbà tó jẹ́ pé ọ̀rẹ́ yẹn ò tún dùn mọ́. Oríṣiríṣiríṣiríṣi á bẹ̀rẹ̀ sí ní yọjú. Ṣe tìrí báyẹn? Ṣùgbọ́n ìwé mímọ́ ní àwa ni iyọ̀ ayé. Tá a bá jẹ́ iyọ̀ ayé, gbogbo ibi, torí pé tá a bá fi iyọ̀ sí ọbẹ̀, ó mà máa ń dùn ni. Bó kò sí ohun téèyàn sè tó bá ti jẹ́ pé nǹkan tó nídìí iyọ̀ ni, téèyàn ò bá fi iyọ̀ sí, ó máa hàn wípé iyọ̀ ò sí nínú kinní yìí kẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà lórí ìyẹn ló jẹ́ kí ìwé mímọ́ kó fi wá wé iyọ̀ ayé, wípé àwa ni iyọ̀ ayé. Ìyẹn mìíní wípé gbogbo ibi tí a bá dé, gbogbo ohun tí a bá ń ṣe, gbogbo ibi tí a bá ti ríra wa, ó gbọ́dọ̀ máa dùn ni. A gbọ́dọ̀ máa ro dáadáa towards ara wa, a gbọ́dọ̀ máa robi síra wa. James KBN, thank you for joining me. So iyọ̀ ayé, ohun tí wọ́n ń sọ níbẹ̀ nìyẹn, wípé àwa ni iyọ̀ ayé. A gbọ́dọ̀ máa jẹ́ kí nǹkan kó máa ṣe kí ni, kó máa wá in peace láwùjọ wa, ní society, ní gbogbo ẹni tá a bá ní contact pẹ̀lú, nítorí pé àwa ni iyọ̀ ayé. Ẹ jẹ́ ká máa tẹ̀lé ohun tí ìwé mímọ́ sọ, nítorí pé tí ìwé mímọ́ bá lè rí fà sí wa pé àwa ni iyọ̀ ayé, bẹ́ẹ̀ ni ó sọ fún wa wípé gbogbo ibi tí a bá dé, nǹkan ohun tó ń jẹ́ divine peace, Olúwa ti endow ẹ̀ sínú ayé wa. Ó yẹ kí peace máa wà ń bẹ̀, kí ayọ̀ máa wà ń bẹ̀, kó máa rí ayọ̀, ká máa bá ayọ̀ pàdé. Bó jẹ́ àárín ọkọ àti ìyàwó náà ni, gẹ́gẹ́ bí iyọ̀ ayé. Bẹ́ẹ̀ ni, ó yẹ ká máa gbọ́ra wa yé, ó yẹ kí ni wa máa dùn síra wa, ó yẹ ká máa ṣe ohun gbogbo nínú ìfẹ́ kan, láìsí ìkùnsínú, láìsí pé bóyá nǹkan kan wà níbẹ̀ tó dàbí ìgbà tó jẹ́ pé èkíní fẹ́ fi gbé kejì ṣubú. Bẹ́ẹ̀ ni, nítorí pé iyọ̀ ayé ni ẹ̀mí mímọ́ pè, ìwé mímọ́ pè wá. A gbọ́dọ̀ máa ṣe kíni? A gbọ́dọ̀ máa rìn nínú ìlànà iyọ̀ ayé, nítorí pé ó ní tí iyọ̀ bá dòbu, ó ní kò wúlò mọ́, ó ní wọ́n á tẹ̀ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, ó ní ènìyàn á tẹ̀ mọ́lẹ̀. Ìyẹn ló ṣe sọ fún wa pé àwa ni iyọ̀ ayé. Tá a bá wá jẹ́ iyọ̀ ayé, a gbọ́dọ̀ máa ṣe kíni? A gbọ́dọ̀ máa ṣọ́ ọ ṣe. Àwa dàbí ẹyin tó jẹ́ pé a gbọ́dọ̀ máa wà careful. Nǹkan tí ìwé mímọ́ sọ nìyẹn, nínú ìwà, nínú èrò, nínú ìṣe, ní gbogbo ibikíbi tá a bá ti ní contact pẹ̀lú yàn, nítorí pé ìwé mímọ́ sọ pé àwa ni iyọ̀ ayé. Ẹ wò ó, a gbọ́dọ̀ ṣe kíni? A gbọ́dọ̀ máa kíyèsí ara, ká máa dín àwọn ìkórìíra tí a máa ń ní sí ara wa, ká máa dín kù, nítorí pé bí ilé ayé ṣe ń lọ sìn, iyọ̀ ayé tí ẹ̀mí mímọ́ sọ àti ẹ̀fẹ́ rí mọ́. Ohun tí a kàn máa ń rí òun kò ju ìkórìíra, kò ju ẹjọ́, kò ju ìjà, kò ju asọ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ á padà sínú tí ìwé mímọ́ sọ wípé àwa ni iyọ̀ ayé. Ibi tí iyọ̀ bá dẹ̀ wà, ẹ wò ó, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí, tó bá fi iyọ̀ sí lẹ́nu, ńṣe ló máa pọ́n ètè là. Àwa ni iyọ̀ ayé. Ẹ jẹ́ ká máa gbégbé sí ayé pé àwa ni iyọ̀ ayé. Mo gbé yín débẹ̀ nìyẹn, kò ní jù báyìí lọ lórí ètò yìí. Àwa ni Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Wọ́n ṣe é púpọ̀, ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbínú mi sí. Mo kí dédé pàpàlà láàyè ẹnì kankan sílẹ̀. Mo kí gbogbo ilé o. Àwa ni Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, mo kí gbogbo yín pátápátá.
Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìjẹ̀bú and Rẹ́mọ Connection, àwa ò lólódì o, gbogbo yín pátápátá là kí. Nígbà tá a bá tún máa padà wá, ayọ̀ àtàláfíà la máa fi bá yín, ànífẹ́nikẹ́ni ṣàwátì, a máa júṣe gbogbo wa o. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé púpọ̀, àdúpẹ́ púpọ̀ o. Ẹ James, ẹ Doris Ogrekwe Akaba, James J KBN, thank you so much. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́ o, ẹ ṣeun. Tá bá tún máa pàdé, ayọ̀ àtàláfíà la máa fi pàdé. Ire o, ó dìgbà, ẹ sọ èè.